Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory be to God in heaven.
Gbogbo ògo ni fún Ọlọ́run wa.
All glory to our God.
Ọlọ́run tó ń tọ́jú wa.
The God that is taking care of us.
Ọlọ́run tó ń gbọ́ tiwa.
The God that is hearing us.
Ọlọ́run tí ò jẹ́ kójú ó tì wá.
The one that does not put us to shame.
Bàbá tí ò jẹ́ kí orí sọ̀rọ̀ náà ó tán.
Does not allow the source of the world to finish.
Ìwọ nìkan ni.
You are the one.
Ó dẹ̀ ń ṣe é. Mo ti mọ̀.
And you do it. And I know.
Òfin ọ̀rọ̀ yìí gba ọkàn là.
You save souls with this word.
Òfin tún ayé kọ̀ọ̀kan ṣe.
You renew lives with this word.
Òfin tún ìdílé kọ̀ọ̀kan ṣe.
You renew families.
Àwọn ẹ̀rí kọ̀ọ̀kan tí mò ń gbọ́.
The testimonies I heard inspired me a lot.
Ó rú mi sókè gidi. Mo sì dúpẹ́ lọ́wọ́ ìwọ Ọlọ́run.
And I give thanks to you, Lord.
Máa tẹ̀síwájú. Máa jọba.
Progress. Reign.
Lálẹ́ yìí tún sọ̀rọ̀.
Tonight, speak.
Ẹ̀mí àdúrà kó bà lé ẹnì kọ̀ọ̀kan.
The spirit of prayer should descend on each and every one.
Gbogbo àwọn tó ti sùn nínú ẹ̀mí.
Those that are slept spiritually, wake them up.
Ẹ jí wọn lójú oorun wọn. Nàìjíríà kó wà lálàáfíà.
Nigeria should be at peace.
Ogun State kó tòrò.
Ogun State should be at peace in Jesus' name.
Ní orúkọ Jésù. Àmín.
Amen.
Ah, gẹ́gẹ́ bí mo ti ń sọ fún wa ní ọjọ́ 17, ìyẹn ní Sunday tó ń bọ̀ yìí, ó ní àjọ̀dún wa tí Reverend Dr.
As I've told us, on the 17th, this coming Sunday, is our anniversary.
M. Adeleke Palace tó máa ṣe jẹ́ oníwàásù.
That Reverend Dr. M. Adeleke will be the preacher.
Bàbá wa Pastor Taiwo Israel Akinleye, wọ́n ti bẹ̀rẹ̀ ìsọjí ní àti àná.
And our father, Pastor Taiwo Akinleye, have started revival since yesterday.
So ìsọjí náà tó a máa àti ṣe lénìí, a tún ṣe ní ọ̀la títí di Friday.
We've had the revival today. We'll continue tomorrow till Friday.
Ní orúkọ Jésù, Ọlọ́run àjọ̀dún yóò péré fún ẹnì kọ̀ọ̀kan.
The God of anniversary, we give unto everyone good things.
So mo ń pè gbogbo ènìyàn tí ó bá ní àyè láti wá bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
I'm inviting everyone that is chance to give thanks to God.
Àkórí talẹ́ yìí, ohunkóhun tí o bá béèrè,
Tonight's topic, whatsoever ye shall ask, part 5.
part 5. Ìwọ tó o bá gbọ́ 1 2 3 4, ó lè béèrè fún lórí WhatsApp, máa send ẹ̀ sí ọ.
If you do not listen to 1, 2, 3, 4, I will send it to you on WhatsApp.
Johannu orí 11 ẹsẹ̀ 22.
John chapter 11, verse 22.
Johannu orí 11 ẹsẹ̀ 22.
John chapter 11, verse 22.
Ṣùgbọ́n nísinsìnyí náà mo mọ̀ pé ohunkóhun tí ìwọ bá béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run yóò fi fún ọ.
But I know that even now, whatsoever thou wilt ask of God, God will give it thee.
Ìwọ ọmọ Ọlọ́run, ó yẹ kó o ní ìgbàgbọ́ débẹ̀
The child of God, you ought to be, your faith ought to get there.
pé àdúrà tó bá béèrè lọ́wọ́ Ọlọ́run, ó máa ṣe.
That whatever you ask from God, He will do it.
Ó yẹ kó o ní ìgbàgbọ́ nínú àdúrà pásítọ̀ rẹ.
You ought to have faith in the prayer of your pastor.
Ó yẹ kó o ní ìgbàgbọ́ nínú àdúrà prayer partner rẹ pé ohunkóhun tí ẹ bá béèrè lọ́wọ́ Ọlọ́run,
You ought to have faith in the prayer of your prayer partner. That whatsoever you ask from the Lord, you will receive it.
ẹ ó rí gbà. Nítorí náà, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa ní ti àkòrí tó wípé ohunkóhun tí wọ́n bá béèrè.
So therefore, hear the word of God concerning the topic that says, whatsoever ye shall ask,
Ó ń pe olúkúlùkù ẹni tí ó ní etí
it's calling each and everyone that has ear to prayer to show his plea to God.
sínú àdúrà láti fi ẹ̀bẹ̀ rẹ̀ hàn sí Ọlọ́run. Lásárù tí ó ṣe àìsàn tí ó kú, Màtá arábìnrin rẹ̀
Lazarus that fell sick, that died. Martha, his sister, told Jesus that, assuming you came on time,
ó ń sọ fún Jésù pé ìbáṣepọ̀ tètè dé ní ìgbà tárákùnrin mi Lásárù ń ṣe àìsàn,
when my brother Lazarus was sick, that I know he will not die, but something is sure that, and he knew for sure that,
pé òun mọ̀ pé kò lè kú, ṣùgbọ́n òun kan dá òun lójú pé tí òun sì mọ̀ dájúdájú pé ohunkóhun tí ìwọ bá béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run yóò fún ọ.
whatsoever you shall ask from God, the Lord will give unto you.
Bí ó tilẹ̀ kú, yóò jí.
Even though he died, he would resurrect.
Arábìnrin Màtá ó ní ìgbàgbọ́ àìṣẹ̀tàn nínú Jésù Kristi
And Martha has undeceitful faith in Jesus,
pé kò sí ohun tí ó béèrè lọ́wọ́ Ọlọ́run bàbá rẹ̀
that there is nothing he asks from God his Father that will not give unto him.
tí kò ní fi fún un. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìgbàgbọ́ yìí, Jésù sọ fún un wípé John 11:23, John 11:23.
According to the word of faith, Jesus told him that, John 11:23, John 11:23.
Jésù wí fún un pé, arákùnrin rẹ yóò jíǹde.
Yes. Hallelujah.
Jesus said unto her, thy brother shall rise again.
Mo mọ kíni kan o.
I know something.
Jesus will never disappoint you.
Jésù ò ní já ọ kulẹ̀.
If only you can have faith and open your mouth and ask and believe that He is able to do it.
Tí o bá lè ní ìgbàgbọ́, tí o bá sì lè la inú rẹ kí o béèrè, kí o sì gbàgbọ́ wípé ó lè ṣe é.
I know. No matter any situation you find yourself, Jesus is able to rescue you, to set you free in the name of Jesus.
Mo mọ̀. Kò sí inú ipò tí o lè bára rẹ. Jésù tó láti gbà ọ́, láti tú ọ sílẹ̀ ní orúkọ Jésù.
Amen.
Amen.
Wo ẹnikẹ́ni tí ó bá ti ní ìgbàgbọ́, kò sí ohun tí kò lè gbà nínú àdúrà.
Behold, whoever has faith, there is nothing he cannot take in prayer.
Ní ọwọ́ Ọlọ́run.
From God.
Jẹ́ kí n tó èdè yẹn sọ.
Let me repeat the language.
Ẹnikẹ́ni tó bá ti ní ìgbàgbọ́, kò sí ohun tí kò lè gbà nínú àdúrà ní ọwọ́ Ọlọ́run.
Whosoever has faith, there is nothing he cannot receive in prayer from God.
Nítorí ìgbàgbọ́ ni kọ́kọ́rọ́
Because faith is the key
tí ó ń ṣí ilẹ̀kùn fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu.
that opens for door for signs and wonders.
Arákùnrin Bátímẹ́wàá fọ́jú.
Bartimaeus the blind, when he heard of Jesus, he screamed that Jesus the son of David, be merciful unto me.
Ní ìgbà tí ó gbúrò Jésù, ó pariwo pé, Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi. Jésù wípé, ẹ pè é, ẹ pè é wá.
Jesus said, call unto him. Call unto him.
Nígbà tó tọ̀ Jésù wá, Jésù wípé, Mark 10 verse 51.
When he came to Jesus, Jesus said, Mark chapter 10 verse 54. 1.
Mark orí 10 ẹsẹ̀ 51.
Mark chapter 10 verse 51.
1.
Jésù dáhùn ó sì wí fún un pé, kí ni ìwọ ń fẹ́ kí èmi kí ó ṣe fún ọ?
Wow.
Afọ́jú náà sì wí fún un pé, Rábónì, kí èmi kí ó lè ríran.
And Jesus answered and said unto him, What wilt thou that I should do unto thee? The blind man said unto him, Lord, that I may receive my sight.
Yes. Ẹ gbọ́ ohun tí Jésù sọ ní verse 52.
Hear what Jesus said in verse 52.
Jésù wí fún un pé, máa lọ, ìgbàgbọ́ rẹ mú ọ lára dá.
Wow. Yes.
Lójú kan náà ó sì ríran, ó sì tọ̀ Jésù lẹ́yìn ní ọ̀nà.
Ó sì ríran. Wow.
And Jesus said unto him, Go thy way, thy faith hath made thee whole.
Amen.
And immediately received his sight and followed Jesus in the way.
Má gbàgbé o, mo sọ pé ìgbàgbọ́ ní kọ́kọ́rọ́ tí wàá fi ṣílẹ̀kùn o.
Don't forget. I told you faith is the key you use to open door.
Ìgbàgbọ́ ló ṣí ojú ọkùnrin tó fi ríran o.
It was faith that revealed the sight of this man.
Ohun ìyanu tí wọ́n náà ń fẹ́ lọ́wọ́ Jésù ní ìgbàgbọ́ kún.
The miracle you want from Jesus, add faith to it.
Ní ìgbàgbọ́ sí i, yóò sì rí bẹ́ẹ̀.
Have faith, and it shall be so.
Nítòótọ́ ọ̀rọ̀ tí Màtá sọ wípé ohunkóhun tí Jésù bá béèrè lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run yóò fi fún.
Truly, what Martha said that whatsoever Jesus asked from God, that God will grant him.
Nígbà tí Jésù dé ibi ibojì Lásárù, Jésù wípé John 11:41, ó ní bàbá mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí tí ìwọ gbọ́ ti èmi.
When Jesus got to the tomb of Lazarus, Jesus said, John chapter 11, verse 41, say, Father, I give thanks to you because you heard me.
Jésù wípé Lásárù jáde wá.
Jesus said, Lazarus, come forth.
Ìwé mímọ́ sì wípé ẹni tí ó kú náà sì jáde wá.
And the Bible says, and the dead came forth.
Hallelujah.
Hallelujah.
Ìgbàgbọ́ tí Màtá ní ó mà ṣiṣẹ́.
The faith Martha has worked.
Ìwọ wo ló ní ìgbàgbọ́ bí o ti ń gbọ́ ọ̀rọ̀ yìí?
Who are those that has faith the way you listen to this word?
Mo wí pé agbára jíǹde.
I say, the power of resurrection.
Mo tún sọ agbára jíǹde.
I repeat the power of resurrection.
Mo sọ ní ẹ̀kẹta agbára jíǹde.
I say the third time the power of resurrection should come inside you.
Kó wọ inú rẹ lọ. Kí ó jí ohun gbogbo ohun tí ó ti kú ní ayé rẹ dìde ní orúkọ Jésù.
Should raise everything that is dead in your life in Jesus' name.
Ní àkókò tí ọba Asuerus fẹ́ yan ayaba,
During the time King Ahasuerus wants to choose a queen,
ó fẹ́ yan ayaba mìíràn dípò Fáṣítì.
she wants to choose another queen in position of fashion.
Ẹni tí ó ṣe àṣìṣe lórúkọ Jésù, ẹ̀mí àṣìṣe ò ní wọnú rẹ o.
The one that made mistake. In Jesus' name, the spirit of error will not enter you.
Ẹ̀mí ṣe ṣiṣẹ́ kò ní wọnú rẹ o.
The spirit of error will not come inside you.
Jẹ́ n kúkú bàbá yìí fún ọ.
Let me say it this way.
Ọfà ṣiṣẹ́ ṣiṣẹ́ kò ní bà ọ́.
The arrow of error will not eat you.
Àṣẹ ọba ni wípé kí wọ́n ṣàwọn wúndíá jọ láti gbogbo ìgbèríko kí ọba lè yàn, kí ọba lè yàn.
The authority of the king is that they will gather the virgins from all neighborhoods so that the king should select.
Nínú Ẹ́sítérì orí 2 ẹsẹ̀ 13.
In the book of Esther chapter 2 verse 13.
Ẹ́sítérì orí 2 ẹsẹ̀ 13.
Esther chapter 2 verse 13.
Báyìí ni wúńdíá náà yìí wá sí ọ̀dọ̀ ọba, ohunkóhun tó bá béèrè ni a sì ń fi fún un láti bá a lọ láti ilé àwọn obìnrin lọ sí ilé ọba.
Wow.
Then thus came every maiden unto the king. Whatsoever she desired was given her to go with her out of the house of the woman unto the king's house.
Má gbọ́, ó ní ohunkóhun tó bá béèrè á sì fi fún.
He said, whatsoever he asked shall be granted to her.
Èyí ni àṣẹ ọba fún gbogbo àwọn wúndíá.
This is the authority of the king to all virgins,
Pé ohunkóhun tí ẹnikẹ́ni kan wọ́n bá béèrè ni kí wọ́n fi fún.
that whatsoever they desire should be given to them for their care.
Fún ìtọ́jú ara rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ àdúrà tó ń gbà fún ìtọ́jú ara rẹ̀ ni.
Likewise, the prayer you say is for your own care.
Àdúrà tó ń gbà fún ààbò ara rẹ̀ ni.
The prayer you say is for your protection.
Àdúrà tó ń gbà fún ìṣẹ́gun ara rẹ̀ ni.
The prayer you say is for your victory.
Àdúrà tó ń gbà kó o lè rí gbà fún ara rẹ̀ ni.
The prayer you say is to receive for yourself.
So kò sí ohun tí wúndíá náà béèrè tí wọn kò fi fún.
There is nothing the virgin requests for that wasn't given unto her.
Nítorí ó jẹ́ àṣẹ ọba.
Because it was the authority of the king.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ nísinsìnyí ọba tó ju gbogbo ọba ayé lọ sọ̀rọ̀.
Likewise, now, the king that is beyond the king of those world spoke.
Àní ọba àwọn ọba ránṣẹ́ sí ọ wípé
I said the King of Kings send a message to you that you should request for whatever you want that will grant unto you.
kí o béèrè ohunkóhun tí o fẹ́ pé màá fi fún ọ. Nínú ìwé mímọ́, nínú májẹ̀mú láéláé, ní Onídàájọ́ orí 1 ẹsẹ̀ 14 to 15.
In the Holy Scripture, in the Old Testament, Judges chapter 1 verse 14 to 15.
Kálẹ́bù ọ̀kan nínú àwọn tí ó ṣe àmì.
Caleb, one among the spies that has good name.
tí ó ní orúkọ rere, tólúwa ṣèlérí fún pé ó máa délẹ̀ lérí.
The Lord promised that you get to the promised land.
Ó fi ọmọ rẹ̀ obìnrin Akisa
Use his child, a female child, Achsah, to Othniel, a wife, because she did something different.
fún Ótíẹ́nì ní ìyàwó nítorí ó ṣe ohun tí ó yàtọ̀. Ní ìgbà tí Akisa dé ọ̀dọ̀ ọkọ rẹ̀,
When Achsah got to her husband,
ọkọ Ótíẹ́nì ọkọ rẹ̀ wípé béèrè oko field, béèrè oko kan ní ọwọ́ bàbá rẹ̀.
Othniel, the husband, said, ask for a field from your father.
Ìgbà tí Akisa padà dé ọ̀dọ̀ bàbá rẹ̀, bàbá rẹ̀ wípé Onídàájọ́ 1:15.
When she got back to her father, the father said, Judges chapter 1 verse 15.
Mo ń sọ̀rọ̀ nípa ohunkóhun tí wọ́n bá béèrè.
I'm talking about whatsoever you shall ask.
Ohun tí ọba ní pé kó béèrè.
What the king asked them to ask for.
Ohun tí bàbá ẹ̀ ní kó béèrè.
What the father said he should ask.
Mo ń sọ̀rọ̀ kó lè yí ọ dáadáa ní o.
I'm telling you so that you can understand.
Yes, Onídàájọ́ 1 ẹsẹ̀ 15.
Judges chapter 1 verse 15.
Òun sì fún un pé, ta mí lọ́rẹ kan.
Akísà ló sọ bẹ́ẹ̀ fún bàbá ẹ̀, ó tiẹ̀ ní o. Ẹ tún mú mà, ẹ tún mú mà.
Nítorí òun sì fún un pé, ta mí lọ́rẹ kan, nítorí tí ìwọ ti fún mi ní ilẹ̀ gúúsù, fi ìsun omi fún mi pẹ̀lú.
One. Amen.
Kálẹ́bù sì fi ìsun òkè àti ìsun ìsàlẹ̀ fún un.
Wow.
And she said unto him, give me a blessing, for thou hast given me a south land. Give me also spring of water. And Caleb gave her the upper spring and the nether spring.
Ìwọ náà dẹ̀ sọ níbi tó wà bí kó lu ata ẹ lọ́rẹ.
You also say it where you are, the Lord should give you a blessing.
Ó pọ̀ lọ́wọ́ ẹ̀.
He has it in surplus.
Béèrè pé Olúwa ta mí náà lọ́rẹ.
Ask that God gift me with a child, gift me with a spouse.
Ta mí lọ́rẹ ọmọ. Ta mí lọ́rẹ ọkọ àbí ìyàwó. Ó sóhun tó lè béèrè lọ́wọ́ ẹ̀.
There is nothing you can request from him.
A fún ọ.
He will give you.
Ó ní fún mi ní ìsun òkè àti ti ìsun ìsàlẹ̀.
He said you should give me upper spring and nether springs.
Wow. Má gbàgbé inú ìwé Àìsáyà.
Don't forget in the book of Isaiah.
Olúwa pé màá fi ìṣúra ibi òkùnkùn fún ọ.
The Lord said, I will give you the treasure of the darkness unto you.
Àwọn ní ìsun ìsàlẹ̀.
Those are the nether springs.
Dáfídì wípé èmi ò gbójú mi sókè òkè wọn ni.
David said, I will lift up my eyes unto the hills.
Níbo ni ìrànlọ́wọ́ mi ti ń há?
From where come my help?
Ẹ gbọ́ jẹ́ n sọ fún ọ.
Hear me, let me tell you.
Bí ibikíbi bá dí,
When everywhere is short, heaven doesn't get short.
ọ̀run kì í dí. Ọ̀run rẹ ò ní dí.
Your heaven will not be closed.
Ìsun òkè àti ìsun ìsàlẹ̀ Ọlọ́run yóò fi fún ọ.
The upper spring and the nether spring the Lord will give unto you.
Àmín.
Amen.
Bí o ti ń gbóhùn yìí, ìwọ náà béèrè ohunkóhun ní ọwọ́ ọba àwọn ọba pé kí ó ta ọ ní ọrẹ pàtàkì.
As you hear this voice, ask for anything from the King of Kings that he should give to you.
Mo mọ̀, ó dá mi lójú pé ó máa fi fún ọ.
I know for sure that they will give unto you.
Àṣálẹ́ yìí jẹ́ àṣálẹ́ bíbèrè
Tonight is the night of request and for night of receiving.
àti àṣálẹ́ rírí gbà. Ìwọ lè béèrè àlàáfíà, ìwọ lè béèrè fún ẹnì kejì, ìwọ lè béèrè fún ọmọ láti òkè wá, ìwọ náà lè béèrè fún agbára tàbí ẹ̀mí gígùn, nítorí ìwé orin wa wípé, ìwé mímọ́ wípé,
You can ask for health. You can ask for partner. You can ask for child from above. You can also ask for power or long life. Because our hymn book says, the Holy Scripture says,
orin Dáfídì orí 21 ẹsẹ̀ 2 àti dé 4.
Psalm chapter 21, verse 2 to 4.
Máa fi ọkàn sí àwọn ọ̀rọ̀ Ọlọ́run tí mò ń bá ọ sọ.
Notice the word of God I'm telling you.
Mi ò lo ọ̀rọ̀ líle tí o lè sọ pé kò yé ọ.
I didn't use a tough word that might say you don't understand.
Aha, orin Dáfídì orí 21 ẹsẹ̀ 2 dé 4.
Psalm 21, verse 2 to 4.
Yes.
Ìwọ ti fi ìfẹ́ ọkàn rẹ̀ fún un, ìwọ kò sì dù ú ní ìbéèrè ẹnu rẹ̀.
Yes. Wow, ẹ ṣé.
Nítorí ìwọ ti fi ìbùkún oore kò ní ọ̀nà, ìwọ fi adé kìkì wúrà dé ní orí.
Hallelujah. Ah ah, bàbá ẹ tó bẹ́ẹ̀ o.
Ó tọrọ ẹ̀mí lọ́wọ́ rẹ, ìwọ sì fi fún un, àní ọjọ́ gígùn láé àti láéláé.
Hallelujah. Wow. Àmín.
Thou hast given him his heart's desire, and hast not withholding the request of his lips. For thou preventest him with the blessings of goodness. Thou settest a crown of pure gold on his head.
Jẹ́ kí n béèrè béèrè kan ní ọwọ́ rẹ.
Let me ask you a question.
Kí ni ìfẹ́ ọkàn rẹ tí o fẹ́ kí Ọlọ́run ó ṣe fún ọ?
What is your heart desire that you want God to grant you?
Kí ló wù ọ́?
What did you want?
Kí ló wù ọ́ tó fẹ́ ní?
What did you want that you want to have?
Ìwọ bá béèrè lọ́wọ́ rẹ nísinsìnyí.
Why don't you ask him now?
Ọlọ́run kò ní dùn ọ́ ní ìbéèrè ẹnu rẹ.
The Lord will not deny you of your request.
Ní orúkọ Jésù, Olúwa máa fi ìbùkún kù ọ́ ní ọ̀nà.
In Jesus' name. The Lord will prevent you with blessing.
Àwọn Yorùbá máa wí pé wàá ṣe kòǹgẹ́ rẹ.
The Obade says, you will go in contact with goodness.
Lórúkọ Jésù mo gbàládùra fún ọ.
I pray for you in Jesus' name.
Wàá kórè lọ́nà.
You will come in contact with goodness.
Wàá ṣe kòǹgẹ́ rẹ.
You come in contact with goodness.
Ò ní ṣìrìrìn.
You will not go astray.
Àmín.
Amen.
Ó máa dá ọ ní ọlá. Ọlọ́run máa dá ọ ní ọlá.
The Lord will give you wealth.
Ọlọ́run ọlá, he will give you honor.
Wealth, Okay.
Ọlọ́run máa dá ọ ní ọlá.
The Lord will give you honor.
Ó máa fún ọ ní ọlà.
We give you wealth.
Ó máa ṣe ohun rere fún ọ.
We do good thing unto you.
Ó máa fún ọ ní ẹ̀mí gígùn àti àlàáfíà ní orúkọ Jésù.
We give you long life and peace. In Jesus' name.
Ò ní ṣẹ́kù.
You will not die young.
Ikú òjijì kò ní pa ọ́ ní orúkọ Jésù.
On sudden death will not kill you. In Jesus' name.
Ègún ilé bàbá rẹ, ègún ilé ìyá rẹ, wọn ò tún ní béèrè rẹ mọ́ ní orúkọ Jésù.
The curse in your father's house, curse in your mother's house will not ask of you. In Jesus' name.
Gbàgbọ́ nínú àdúrà tí mò ń gbà fún ọ yìí.
Believe in the prayer I'm saying to you.
Ìwọ máa dàgbà, ìwọ máa darúgbó ní orúkọ Jésù.
You will grow old. You will be of age in Jesus' name.
Torí ìwé mímọ́ wípé nínú ìwé Mátí orí 7 ẹsẹ̀ 7.
The Holy Scripture says in the book of Matthew chapter 7 verse 7.
Mátí orí 7 ẹsẹ̀ 7.
Matthew 7:7 says thus, ask and shall be given unto you.
Ó wípé béèrè, a ó sì fi fún yín. Wá kiri, ẹ̀yin ó sì rí.
Seek and ye shall find.
Kànkùn, a ó sì ṣí sílẹ̀ fún yín.
Knock and it shall be opened unto you.
Ẹsẹ̀ 8 wípé nítorí ẹnikẹ́ni tí ó béèrè ń rí gbà.
Verse 8 says, for everyone that asketh receiveth, and he that seeketh,
Ẹni tí ó bá sì wá kiri, ẹni tó bá sì kàn ìkùn ni a ó ṣí sílẹ̀ fún.
and to him that knocketh it shall be opened.
Lórúkọ Jésù, bí o ti ń béèrè, wàá máa rí gbà.
In Jesus' name, as you ask, you receive.
Bí o ti ń wá, wàá máa rí.
As you seek, you shall find.
Bí o ti ń kọ̀kùn, a máa ṣí.
As you knock, it shall be opened.
Ọ̀rọ̀ bíbèrè ni ó ṣẹ nínú ayé Kálẹ́bù nígbà tí ó béèrè lọ́wọ́ Joshua.
The word of asking that was fulfilled in the life of Caleb when he asked from Joshua, Joshua chapter 4, 14.
Joshua orí 14. Joshua yẹn ni olórí.
Joshua was the head.
Joshua ni aṣojú Ọlọ́run.
Joshua was the representative of God.
Joshua ni aṣáájú.
Joshua was the leader.
Òun ló ń pín ilẹ̀ lẹ́yìn Mósè.
He was the one distributing the land after Moses.
Kálẹ́bù wá lọ bá a pé Joshua orí 14 ẹsẹ̀ 12 to 14 pé fi òkè
Caleb went to him that Joshua chapter 14, verse 12 to 14.
Ǹjẹ́ nítorí náà fi òkè yìí fún mi, èyí tí Olúwa wí ní ọjọ́ náà, nítorí tí ìwọ gbọ́ ní ọjọ́ náà bí àwọn ọmọ Anaki ti wà níbẹ̀ àti ìlú tí ó tóbi tí ó sì ṣe olódi, bóyá Olúwa yóò fún wa pẹ̀lú mi, yóò sì wà pẹ̀lú mi, èmi ó sì lè borí, èmi ó sì lé wọn jáde gẹ́gẹ́ bí Olúwa ti wí.
fi fún mi o. Bẹ́ẹ̀ ni Olúwa ló sọ.
Joshua sì súre fún un, ó sì fi Hebroni fún Kálẹ́bù ọmọ Jefuni ní ilẹ̀ ìní.
Òtítọ́ bá, yes.
Now therefore, give me this mountain, whereof the Lord spake in that day.
12 and 13.
For thou heardest in that day how the Anakims were there, and that the city were great and fenced. If so be the Lord will be with me, then I shall be able to drive them out, as the Lord said. Verse 13. And Joshua blessed him and gave unto him the son of Jephunneh, Hebron, for an inheritance.
Now ó ní pé fi òkè yìí fún mi.
Say, give this mountain unto me.
Ní ó ní máa gbọ́, ó nítorí ìlérí Ọlọ́run ni fún un láti ẹnu wòlíì Mósè.
He said it is the promise of God to him from the mouth of Prophet Moses.
Kí ni ìlérí tí o ti gbọ́ látẹnu bàbá àbíyá tó bí ẹ pé Olúwa máa ṣe fún ọ?
Which promises have you heard from your parent that the Lord will do to you?
Kí ló tó dìde kó béèrè?
Why don't you stand and ask and take from God?
Kó gbà lọ́wọ́ Ọlọ́run. Òun ló ṣèlérí.
Is the one that promised.
Kí ló ti kà nínú Bíbélì bí ìlérí?
What have you read in the scripture as a promise?
Kí ló ti kà nínú Bíbélì bí májẹ̀mú?
What have you read in the scripture as a covenant?
Dìde. Kí ni pásítọ̀ ẹ ti sọ?
Rise. What have your pastor said that the Lord said concerning you?
Olúwa sọ nípa rẹ̀. Dìde. Wọn náà béèrè.
Arise. Ask.
Àfọwárígbà.
You will receive.
Lórúkọ Jésù, mo súre fún ọ lónìí.
In Jesus' name, I prophesy to you.
Bí Jerry àbí Joshua ti ṣe súre fún Kálẹ́bù,
As Joshua blessed Caleb, I bless you that it shall be well with you.
mo súre fún ọ pé yóò dára fún ọ. Ọ̀la rẹ yóò sì dára.
Your tomorrow shall be good.
Mo tún sọ lórúkọ Olúwa, o ò ní ṣaláì lóhun tó dára.
I repeat it in the name of the Lord. You will not lack good thing.
Ọlọ́run máa fọ ohun tó dára tẹ́ ọ lọ́rùn.
The Lord will satisfy you with good tidings.
Ogún rere rẹ lọ́wọ́ bàbá rẹ àti ìyá rẹ ó máa rí gbà.
Your inheritance from your parents, you will receive it.
Ogún rẹ nínú Kristi ó máa rí gbà.
Your inheritance in Christ, you will receive it.
Gbogbo ìlérí Ọlọ́run ló máa ṣẹ láyé rẹ.
The promises of God will be fulfilled in your life.
Àmín, àmín ní orúkọ Jésù.
Amen. Amen. In Jesus' name.
Ọlọ́run Olúwa ò ní fi béèrè rẹ dùn ọ́.
The Lord will not deny you of your requests.
Tó bá wọnú ìwé Joshua orí 19 ẹsẹ̀ 49 and 50.
If you look at the book of Joshua chapter 19 verse 49 and 50.
Ẹ jọ gbogbo ènìyàn mo fẹ́ kó fàlà sí ẹsẹ̀ wúrà yìí nínú Bíbélì rẹ̀ láti máa fi wọlé.
I want everyone to underline this word in the golden verse.
Joshua 9 49 50 ma, ó yá ma. Joshua.
Wọ́n sì parí pínpín ilẹ̀ náà fún ilẹ̀ ìní gẹ́gẹ́ bí ààlà rẹ̀. Àwọn ọmọ Ísírẹ́lì sì fi ilẹ̀ ìní kan fún Joshua ọmọ Núnì láàárín wọn gẹ́gẹ́ bí àṣẹ Olúwa. Wọ́n fi fún un ní ìlú tí ó béèrè, àní Timnati Sera ní òkè Efraimu.
Amen. Amen.
Ó sì kọ́ ìlú náà, ó sì ń gbé inú rẹ̀.
Wow. Wow.
When they had made an end of dividing The land for inheritance by their coast.
Wow.
The children of Israel gave an inheritance to Joshua, the son of Nun, among them. According to the word of the Lord, they gave him the city which he asked, even Timnath Serah in Mount Ephraim. And he built the city and dwelt therein.
Joshua ni Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ láti máa pín ilẹ̀ ìní fún àwọn ọmọ Ísírẹ́lì lẹ́yìn ikú Mósè.
The Lord gave Joshua the grace to share inheritance for the Israel after the death of Moses.
Gbogbo bó ṣe ń pín, kò mú kankan bẹ̀.
The way he was distributing it, he never took anyone.
Ṣùgbọ́n gbà tó parí, Bíbélì wípé ó béèrè ilẹ̀ wọ́n sì fi fún un.
But when it finished, the Bible says, as he asked for inheritance and was given unto him.
Kí mo fẹ́ kí wọn náà wo olùgbọ́ sopọ̀ mọ́ ọ̀rọ̀ náà
I want you, the listener, to key to the word with faith to have, to inherit.
pẹ̀lú ìgbàgbọ́ láti fi ní, láti fi jogún. Ní orúkọ Jésù, ó máa rí gbà.
In the name of Jesus, you will receive.
Bíbélì yẹn sọ pé ó ní àwọn ọmọ Ísírẹ́lì sì fi ilẹ̀ nìkan fún Joshua ní láàrin wọn.
Said, and the Israelites gave an inheritance to Joshua among them.
Wo, àwọn ọmọ Ísírẹ́lì kò déédéé fún Joshua ní ilẹ̀ nìkan
Behold, the Israelites just don't give Israel a land,
bí kò ṣe pé ó béèrè.
but he asked.
Ìlú tí Joshua béèrè ni wọ́n fún.
They gave Joshua the city he asked for.
Lẹ́yìn náà ó kọ́ ọ.
So after that, he built it.
Lẹ́yìn náà ó gbé inú rẹ̀.
After that, he lived in it.
Gbogbo tó bá rí gbà, ó máa jèrè ẹ̀.
Whatever you receive, you will reap it.
Ó máa mọ́ ẹ lọ́wọ́.
You will reap it.
Àmín.
Amen.
Àṣírí Ọlọ́run rẹ̀ fún gbogbo ọkàn tí ó ń fẹ́ nǹkan.
Here is the secret of the Lord to every soul that wants something.
Pàtàkì ní ọwọ́ Ọlọ́run. Ìwọ tí ó fẹ́ admission sí school gíga,
Importantly from God. Those of you that want admission into the institution, ask.
béèrè. School tó bá fi ṣe first choice ló máa fún ọ.
The school you use as your first choice will be granted.
Tó bá ti wá fún ẹ ní admission, ó máa mọ̀wé rẹ̀, ó sì máa graduate pẹ̀lú first class àti distinction ní orúkọ Jésù.
And after you're given the admission, you will excel and you graduate with first class and distinction in Jesus' name.
Tàbí ìwọ tó fẹ́ lọ sí òkè òkun,
Those of you that want to travel abroad,
dárúkọ ìlú tí o fẹ́.
mention the country you want.
Canada ní o, America ní o, United Kingdom, tàbí ìlú tí ó bá wù ọ́, pẹ̀lú àṣẹ Ọlọ́run ọ̀gá ògo, wọ́n á fún ọ ní ìlú tí ó bá béèrè gẹ́gẹ́ bí wọ́n ti fi fún Joshua.
Is it Canada and America? UK? Or the country you desire with the authority of the Most High God, you'll be granted this country you asked for. As the grant unto Joshua, in Jesus' name, you are next.
Ní orúkọ Jésù, ìwọ ló kàn, ó máa rí gbà.
You receive.
Tàbí irú ọmọ wo ni ìwọ ń fẹ́ kí Ọlọ́run fi fún ọ?
Oh, what kind of children do you want God to give unto you?
Ìwọ sopọ̀ mọ́ ọ̀rọ̀ ìwé mímọ́ yìí, yóò rí bẹ́ẹ̀.
Just key to the Holy Scripture, it should be so.
Jọ farabalẹ̀ kó gbọ́ nǹkan kan yìí àwọn ọ̀rọ̀ yìí o.
Be attentive to listen to this word.
Aha, tọkọtìyàwó nínú ìgbéyàwó wọn gbà tó pé ọdún kan
Couples, when the marriage clock 1 year,
tí àwọn ẹbí ti ń wò pé ó yẹ kó ti lóyún tó ń dààmú wọn.
that the family were disturbing them that she ought to get pregnant.
Jọ fetí sí nǹkan tó fẹ́ sọ yìí o.
Be attentive to what I'm about to say.
Ní ọkọ béèrè ní ọwọ́ Olúwa pé,
The husband inquired of the Lord that,
when is this child coming?
ó ní nígbà wo ni ọmọ yìí ń bọ̀?
He didn't ask God, give me child. No, he didn't say so.
Kò béèrè pé Ọlọ́run fún mi ní ọmọ.
Ohun tó kàn béèrè, when is this child coming?
What he asked was that Ọlọ́run nígbà wo ni ọmọ yìí ń bọ̀?
And God said, in your second year of your marriage.
Ọlọ́run sì wí pé ní ọdún kejì ìgbéyàwó rẹ.
He said, I didn't worry anymore.
Ó sọ pé mi ò ṣèyọnu mọ́.
He said, I'm comfortable. I didn't put myself in pressure.
Ó ní mi ò fi ara mi sínú ìdè.
I put away the pressure because God has spoken.
Mo gbé èdè kúrò nítorí pé Ọlọ́run ti sọ̀rọ̀.
In your second year of your marriage, I'll give you marriage.
Ní ọdún kejì ìgbéyàwó rẹ, mo máa fún ọ lé ọmọ rẹ.
I'll give you your child. And it was done.
Ó sì rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ní ọjọ́ kan pẹ̀lú àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ ìdánilójú pé ohunkóhun tí o bá béèrè ni Ọlọ́run yóò fi fún ọ.
Likewise, the verse of assurance that whatsoever you ask, the Lord will give unto you.
Kí ni kò ní jẹ́ kí Ọlọ́run dá ẹ lóhùn ìbéèrè rẹ?
What will hinder God from granting your request?
Àkọ́kọ́, ẹ̀ṣẹ̀.
The first one, sin.
Psalm 66 verse 18.
Psalm 66 verse 18.
Bí èmi bá gba ẹ̀ṣẹ̀ ní àyà mi, Olúwa kì yóò gbóhùn mi.
Okay.
If I regard iniquity in my heart, the Lord will not hear me.
Wo, ẹ̀ṣẹ̀ ní ọ̀tá àdúrà.
Iniquity is the enemy of prayer.
Ẹ̀ṣẹ̀ ní olùdènà fún àdúrà.
Iniquity is the hindrance to prayer.
Ẹ̀ṣẹ̀ ní òróró nínú àdúrà.
Iniquity is the guile in prayer.
Ẹ̀ṣẹ̀ ní ẹ̀jẹ̀ ń jẹ́.
Iniquity is blood.
Ẹ̀ṣẹ̀ ní ẹ̀ṣẹ̀ ń jẹ́.
Okay, sin is iniquity is iniquities.
Sá fún. Ẹ̀ṣẹ̀ àgbèrè.
Run away from it.
Sá fún.
Fornication, run away from it.
Ẹ̀ṣẹ̀ olè.
Stealing, stay away from it.
Sá fún. Ẹ̀ṣẹ̀ àìgbọràn. Ojú kòkòrò.
Disobedience, covetousness, abortion, bleaching, lie, drinking, pride, run away from it.
Ṣẹ́yúnṣẹ́yún. Búrabúra. Irọ́ òfófó. Ọtí mímu. Ìbínú, ìjà, gbéraga. Sá fún. Number two, tí o bá ṣì béèrè,
Second one, if you
Ṣì béèrè.
Ask wrongly.
Tí o kò béèrè gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀.
You did not ask according to his will.
O ò lè rí gbà.
You can't receive.
Jákọ́bù orí 4 ẹsẹ̀ 3.
James chapter 4 verse 3.
Number 3, tí o bá ṣiyèméjì.
Second, if you doubt, James 1 5 to 7.
Jákọ́bù orí 1 ẹsẹ̀ 5 to 7. Mo jíṣẹ́ tó Olúwa rán mi.
I've delivered the message God sent me.
Tẹ̀lé ọ̀rọ̀ yìí. Ó sì rí gbà.
Obey this word and you will receive.
Yóò sì dára fún Ọlọ́run gbogbo ọkàn tó gbọ́.
Shall be well with you. Every soul that listen, it shall be well with them.
Jẹ́ kó dára fún wọn. Jẹ́ kí àdúrà ṣe tiwọn.
Let prayer settle them next week.
Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, agbára Ọlọ́run, a ó Àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé.
By the power of God, we shall meet. The peace of God will dwell with you.
Orúkọ mi ni Olùṣọ́ Raphael Taiwo Adégbéga JP ti Resurrection Bible Church.
My name is Pastor Raphael Adegbega Taiwo JP of Resurrection Bible Church.
Àlàáfíà Ọlọ́run yóò máa bá ọ gbé.
The peace of God will dwell with you.
Mo retí rẹ ní on the anniversary wa.
I'm expecting you on the 17th, the anniversary.
Àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé.
The peace of God will dwell with you.
Àlàáfíà.
Peace.